Aláròye máa wí o.
Àwọn agbébọn jí obìnrin márùn-ún gbé lẹ́kìtì, wọ́n ń béèrè fún 100 mílíọ̀nù náírà. Àwọn obìnrin márùn-ún tí wọ́n wá láti inú ilé kan ṣoṣo làwọn agbébọn kan ti jí gbé lọ nílùú Ẹ̀rìnmòpé-Èkìtì níjọba ìbílẹ̀ Mọ̀bà nípìnlẹ̀ Èkìtì. Nínú àlàyé tí Alàgbà Mahmood Saliu Ọ̀kànláwọ̀n tó jẹ́ olórí ẹbí àwọn tí wọ́n jí gbé ọ̀hún ṣe fáwọn oníròyìn, ó ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí làwọn agbébọn náà wá sílé àwọn lásìkò tọ́pọ̀ àwọn èèyàn wà ní mọ́ṣáláṣí tí wọ́n ń gbàdúrà lọ́wọ́, tí wọ́n sì jí àwọn èèyàn náà kó lọ. Bàbá ẹni 60 ọdún ọ̀hún ní obìnrin márùn-ún, nínú èyí tí abilékọ kan tí oyún inú rẹ̀ ti pé oṣù 9 wà, ẹnìkan tó ń tọ́ ọmọ ìkókó lọ́wọ́ àtàwọn mẹ́ta míì ni wọ́n kó lọ lálẹ́ ọjọ́ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Alàgbà Mahmood ní orúkọ àwọn tí wọ́n kó lọ ní Kẹ́hìndé Mahmood, Adijat Hussein, Hawawu Suleiman àtàwọn méjì tí wọ́n ń jẹ́ orúkọ kan náà, Fatima. Ó ní irun làwọn ń kí lọ́wọ́ lọ́jọ́ náà tí àwọn fi ń gbúròó ìbọn tó ń dún lákọlákọ, ṣùgbọ́n tí kò sẹ́ni tó fi bẹ́ẹ̀ kà á sí níwọ̀n ìgbà tí àwọn kò lérò wípé irú nǹkan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀. Ọ̀kànláwọ̀n ní lẹ́yìn tí àwọn ṣetán tí àwọn sì padà délé ni àwọn ṣàkíyèsí pé èèyàn márùn-ún tí gbogbo wọn jẹ́ ìyàwó àtàwọn ọmọ àbúrò òun ti di àwátì. Ó ní kíákíá làwọn ti fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó àwọn ẹ̀ṣọ́ aláàbò létí tí wọ́n sì gbìyànjú láti lépa àwọn ọ̀daràn náà, àmọ́ tí wọn kò mọ ibi tí wọ́n yà sí. Alàgbà Mahmood ní ọ̀nà Ọ̀sìn ní ìpínlẹ̀ Kwara làwọn ẹ̀ṣọ́ aláàbò mórí lé nígbà tí wọ́n tọpasẹ̀ wọn láì mọ̀ wípé ọ̀tọ̀ lọ́nà ibi tí wọ́n gbà sá lọ. Bàbá àgbàlagbà yìí ní àwọn ajínigbé náà ti kàn sí ẹnìkan nínú ẹbí àwọn tí wọ́n sì ń béèrè fún 100 mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ àwọn obìnrin náà. Ó ní ẹ̀ẹ̀kan ṣoṣo tí àwọn ti gbúròó wọn nìyẹn, nítorí kò sóhun tí àwọn tún gbọ́ nípa wọn mọ́ látìgbà ọ̀hún. Bàbá tó yan iṣẹ́ darandaran láàyò ọ̀hún ní lóòótọ́ ìpínlẹ̀ Kwara làwọn ti wá tẹ̀dó sí Ẹ̀rìnmọ̀pé Èkìtì ní nǹkan bíi 70 ọdún sẹ́yìn. Ó ní ìgbà àkọ́kọ́ rèé tí irú ìṣẹ̀lẹ̀ yìí ń wáyé, torí kò sóhun tó jọ bẹ́ẹ̀ rí látẹ̀yìnwá. Ní ìparí ọ̀rọ̀ rẹ̀, Alàgbà Mahmood wá rawọ́ ẹ̀bẹ̀ síjọba ìbílẹ̀ Mọ̀bà àti ti ìpínlẹ̀ Èkìtì kí wọ́n ràn wọ́n lọ́wọ́ lórí bí àwọn ẹbí òun tí wọ́n jí gbé wọgbó lọ náà yóò ṣe padà wálé láyọ̀ àti àlàáfíà. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.